Ẹyẹ kẹ́ẹ̀tì rẹ̀ ọ́. Ó ní òwe nínú ìwé Òwe orí 24, ẹsẹ̀ 10 lébẹ̀. Ikú rẹ̀wẹ̀sì bá dé bá ọ lọ́jọ́ òṣòro, ẹ á jẹ́ pé agbára rẹ yóò kéré. Ṣùgbọ́n mo yá mú dá ọ lójú lónìí òwí agbára kẹ̀ gbénú rẹ. Ògbàmúrìn gan ọyọ̀ mọ̀ ti jẹyọ kẹ́jẹ jáde títí dùgbà kó bá dojúkọ ìṣòro. Àìmọye kòtò kan gbẹ́ sílẹ̀ kó rò pé ìwé yóò fò. Ìjọ òṣòro lọ a mọ̀ wí agbára kan bí ẹ́ńjìnì kan nínú rẹ̀ kò jẹ́ pé wí amójúkọ amúfo kòtò ní dànù. Nínú ayé ìṣòro elébẹ̀ o. Líkété oríkeríke oríkò upele upele nínú ayé ọmọ ẹ̀dá lùpẹ̀níjà ní ti fara ẹ̀ hàn. Lùgbà mìíràn gan kó bá lù ṣẹ́gun láká ibì kan, òṣẹ́gun ní láṣẹ àkàbà sí ìran ọ̀tá titun kọ́dẹ̀ yá ní àti oríṣiríṣi ìpèníjà tuntun kadẹ̀ á sí ojú ọ̀nà rẹ. Lónìí, òrẹ̀wẹ̀sì níjọ́ òṣòro òun ni àkòrí ọ̀rọ̀ mi. Ọlọ́run retí wípé kó rẹ̀wẹ̀sì o níjọ́ òṣòro. Ọlọ́run kò tẹ́ retí pé kó gba àkókò òṣòro nì ní àkókò kó jẹ́ pé ó yẹ fún ìtẹ̀síwájú, ìgbéga àti fífi agbára kún agbára nínú ayé rẹ ni. Mọ́ rẹ̀wẹ̀sì o, torí pé kó bá rẹ̀wẹ̀sì, baálẹ̀ ẹ̀mí èṣù tí a kóra rẹ̀ yájọ kẹ́ yá yọ ṣìṣìṣìṣì lórí rẹ. Dípò kó rẹ̀wẹ̀sì, Bíbélì wí pé èèrà kó bá dúró de Olúwa, ẹ̀ á tú agbára ránṣẹ́, ẹ̀ á sáré, ẹ̀ á rìn, ẹ̀ á rìn, ṣùgbọ́n àrírẹ̀ kankan ẹ̀ á yọ̀ bàlẹ́ ọ. Ẹ̀mí àrírẹ̀ ẹ̀ á bàlẹ́ ọ. Níbi kan ti jagun dé bá wọ́n ti gbìyànjú. Àkútẹ́ kí ọ, ẹ̀ áńgẹ́lì lọ́run ẹ̀ sà ọ́, wí ibi kan ti bá dé o, wí gbòòsà lè yẹ kó ọ́. Ṣùgbọ́n ṣé wo rí lùkòríta kọ́ dàbẹ́ ni pé ẹ̀mí fẹ́ bọ́, ẹ̀mí fẹ́ pinni, Ọlọ́run fẹ́ kó kíyè sára. Ó fẹ́ kó kíyè sára. Ó fẹ́ kó gbé ìhámọ́ra ogun Ọlọ́run kó gbé a ọ̀, bí àṣíborí ìgbàlà, bí bàtà ìrere, bí ó dà tẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run wàá ká, wàá ká, wàá o ìyá ṣẹ́gun kẹ̀ nínú rẹ̀, wàá wo bí kan mọ́sẹ̀ rán sí, títí kan mú ń ṣe kan mi ń lọ láti inú ìṣẹ́gun dénú ìṣẹ́gun. Wàá ṣe àwòkọ́ṣe rán, wàá wo orú kan ti jagun nì kan dẹ̀ borí. Wàá mú ìgbàgbọ́ rẹ, wàá mú agbòòrò á sí, wàá mú agbòòrò á sí, wàá mú agbòòrò á sí, wàá bomi ẹ̀rín, wàá bomi ẹ̀mí, wàá bú arín, wàá mómi àdúrà, wàá bú á sí ìgbàgbọ́ rẹ, wàá ka ìlérí Ọlọ́run, wàá máa da pẹtrol epo sínú iná ìgbàgbọ́ rẹ, á dẹ̀ bẹ̀ sí àjò, á bẹ̀ sí àjò. Irú àkókò ni, kó bá gba Ọlọ́run láàyè, lágbára rẹ̀ á lé sí o. Ọ̀nà mi wí adánilóró lè mú agbára ẹ kọ́ ni. Ṣùgbọ́n lùgbàmúrìn, ọ̀nìyàn yóò kú sábẹ́ adánilóró kó bá mọ̀ mọ̀ wí agbára gan Ọlọ́run fẹ́ mú kún ayé rẹ̀. Mọ̀ jẹ́ rẹ̀ ọ́ níjọ́ rẹ̀wẹ̀sì o. Lójoojúmọ́ ayé lọ ya gbàdúrà, kó ya kàrọ̀ Ọlọ́run, kó ya mú ọ̀rọ̀ Ọlọ́run, kó mú ìyà lò. Wàá dẹ̀ mú ọ̀rọ̀ ìrere ni, ọ̀rọ̀ títọ́ ni, wàá tán akọ ìyẹn ọmọ olòmúrìn. Kété wọn lè sọ ẹ́ ya jí, kó sọ ẹ́ ya da lágbára, alágbára láti inú agbára dénú alágbára. Béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà pé ogun wo kí mọ̀ ti ṣe ajá. Ẹ kọ ìyẹn ọmọ ẹtẹ rẹ̀ sílẹ̀, akótẹ́ mọ̀nà, á wíyàn bá a ní kó ṣe rí, bá a ní kó ṣe rí, mọ̀ jẹ́ rẹ̀ ọ́ níjọ́ rẹ̀wẹ̀sì. Òjó lè ti orúkọ mi, ọmọ àbálábí tán. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Jésù Kristi kan fẹ́ mi, èmi ju àṣẹ́gun lọ. Ire o.